Ẹ̀yin èèyàn mi o, a kú ìwòyí, a kú déédé àsìkò yìí, a kú iṣẹ́ ẹni, ààbò Ọlọ́run á dájú lórí wa. Bẹ́ẹ̀ ni, tó bá pé àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, pẹ̀lú gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ mi lásìkò tẹ́ wà ńbẹ̀. Ẹ ṣé gan ni. Ní wọ́n ní ìlú tí orin ti yàtọ̀, ìlú dẹ̀ ti change. Orin ti yàtọ̀, ìlú ti change ní ààfin Kábíyèsí Ọ̀jájá. Ṣé ẹ mọ̀ pé ẹ̀gbọ́n kábíyèsí tó ṣaláìsí, ó ti kò jẹ́ kí Naomi gbádùn. Ló sọ pé Naomi, Naomi, òun pè ẹ́ ní àìmọye ìgbà. Òun dẹ̀ ti sọ fún kábíyèsí pé kó lọ mú ẹ padà torí ìwọ ni solution ààfin yìí. Wọ́n ní kábíyèsí yìí fi ìní dọ́là ń fọ̀la dọ̀túnla. Ó fi pé bóyá báwo ló ṣe fẹ́ ṣe é, bóyá ń páyà pé kí Naomi má máa lọ gbé bá Naomi ṣe fẹ́ face àwọn ará bí pẹ̀lú gbogbo principalities and powers tán jẹ́, pàápàá jùlọ láàfin yẹn. Bóyá nǹkan tó ṣe kábíyèsí nìyẹn tí kábíyèsí ò fi kọbi ara sí ẹ̀gbọ́n wọn tó ṣaláìsí nígbà tó wà láyé. Wọ́n nígbà tí ẹ̀gbọ́n wọn dẹ̀ ti wá ṣe bó ṣe ṣe, tó ti lọ síbi tí àwọn àgbà ń rè. Wọ́n ní kò jẹ́ kí Naomi sùn, kò jẹ́ kí Naomi wò. Ó ń sọ fún Naomi lemọ́lemọ́, ìwọ ló mú kó lọ jàjàgbara yìí, lọ save ààfin Ọ̀jájá, lọ save kábíyèsí ọkọ ẹ̀, lọ save ẹ̀, lọ save ẹ̀. Ìwọ ni saviour tó wà láàfin yẹn. Kó tètè lọ gbé ìgbésẹ̀, kó tètè lọ gbé ìgbésẹ̀. Kì í máa ṣe kékeré. Wọ́n ní ìyá onífá náà, gbogbo nǹkan tí ìyá onífá sọ, Naomi ó dọwọ́ ẹ o, ìwọ ni kó gbé ìgbésẹ̀ yìí o, ìwọ ló máa ṣe eléyìí o, torí gbogbo wọn, ẹnu kábíyèsí ò ká wọn o. Ìwọ ni kó possess, kó lọ possess possession ẹ o. Wọ́n ní ìyẹn náà tún lọ, tún lọ bẹ́ẹ̀ yẹn, ìyá onífá tún ṣe tiẹ̀, ó tún gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan, wọn ò kọbi ara sí náà. Wọ́n ní àwọn oríṣiríṣi àwọn alásọtẹ́lẹ̀ tó ń wọnú ààfin, àtàwọn wòlíì o, àtàwọn oníṣẹ̀ṣe o, gbogbo àwọn tó wá ń bá kábíyèsí, gbogbo àwọn seer tó ń rí, tó ń wá sáàfin, tó ń sọ fún kábíyèsí, "Kábíyèsí, tó bá dìda ti àwọn màmá aláwo tó wà ní ààfin, wọ́n máa máa ba nǹkan jẹ́ o." Ṣé kò wá rí bẹ́ẹ̀? Ẹ wo ibi tán gbà yọ sí kábíyèsí. Wọ́n kàn lọ ń lọ lọ́nà àrà lọ́nà oríṣiríṣi tó lọ ń gbóyún wá. Wọ́n fẹ́, torí pé ogún kábíyèsí àti ogún Tádéníkàwò tó wọ̀ wọ́n lójú. Wọ́n lọ, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní tẹ ilẹ̀ báṣubàṣu. Wọ́n ní kábíyèsí gbọ́dọ̀ by force by fire. Wọ́n ní ọmọ tán bá bí ń tà, kábíyèsí gbọ́dọ̀ gbà lọ́wọ́ wọn. Ah ah. Nítorí pé wọ́n fẹ́ victimize Naomi àti Tádéníkàwò. Wọ́n lógún Tádéníkàwò, àwọn àti àwọn ọmọ wọn náà jọ máa pín. Àti tó jẹ́ original àti tí ò ṣe original. Okay, ká tí ẹ tó mọ original. Ẹ jẹ́ kí wọ́n tí ẹ lọ ṣe paternity tán ní kan ṣe. Kán lọ ṣe àyẹ̀wò gbogbo, àyẹ̀wò bóyá àwọn ọmọ yẹn, àwọn ọmọ kábíyèsí ni àbí ẹ̀jẹ̀ kábíyèsí kọ́. Wọ́n kọ̀. Wọ́n yìí ń sa eré náà títí di ìsìn. Torí ẹ ní gbogbo everybody ṣe ń sọ, even nínú internet. Wọ́n ní dúró sí ìbẹ̀rù sí o. Kábíyèsí gbọ́dọ̀ wá nǹkan ṣe sí. Torí àwọn ọmọ yìí kì í ṣe ọmọ kábíyèsí. Kí ló dé táwọn èèyàn sọ bẹ́ẹ̀? Ni wípé àwọn people yìí, àwọn olórí láàfin. Wọ́n pera wọn lólórí láàfin bẹ́ẹ̀ nìkan tí sọ pé olórí torí kábíyèsí, olórí àpàpàǹdodo kábíyèsí ló wọ́ wọn wá. Wọ́n lè fẹ́ máa bá kábíyèsí jẹ́ orúkọ papọ̀ torí ẹ̀ náà ṣe ń sọ pé àwọn olórí kábíyèsí. Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run dẹ̀ fẹ́ kí wọ́n jẹ́ olórí, wọ́n ṣe, ìyẹn fi hàn pé by force by fire torí Ọlọ́run ò dá wọn, dá olórí sí ààfin. Say they are not belong to the palace. Wọn ò belong sí ààfin. Kò sí pé wọn kankan nínú ààfin. Torí kò sí feeding bottle wọn bẹ̀, kò dẹ̀ sí nappy wọn bẹ̀. Ká bá sọ wípé ẹrù wọn tó ń gbàgbé síbẹ̀, òun náà dúró tì.
Wọ́n sọ wípé la, kí má ṣe kékeré. Wọ́n ní báyìí Naomi ti gbé ìgbésẹ̀ o. Wọ́n ní return of Naomi sí ààfin. Àṣé wọ́n ní kán lọ ṣe official return fún Naomi kí ó lè so ewé àgbéjẹmọ́wọ́ dúró sí ààfin. Wọ́n gbógun lọ́tùn, wọ́n gbógun lósì. Ẹ wo àwọn ẹ̀gbọ́n kábíyèsí obìnrin. Wọ́n wá wúlẹ̀wúlẹ̀, wọ́n nígbà tí Naomi ò fẹ́ dúró sáàfin, wọ́n máa seize ọmọ yẹn kó lè mọ tradition. Torí ìyẹn nìkan náà ló mọ̀ tó jẹ́ ọmọ kábíyèsí. A dẹ̀ fi àwọn ìbẹta yẹn, táwọn yẹn náà tó bá ti dàgbà náà, wọ́n ti tó bí time, àsìkò tí ọmọ yẹn ṣe pẹ̀lú set, stage tí ọmọ yìí wà. Nǹkan tó bẹ̀rẹ̀ sí ní máa polongo wọn ní àwọn ìbẹta, ìbẹta kábíyèsí àti Naomi. So torí ẹ̀ lọ ṣe ní kán fa àwọn yẹn sí ẹ̀gbẹ́ kan náà because nǹkan tó bá kan Tadéníkàwò, òun ló kan àwọn àbúrò ẹ̀ tógo bá ń jẹ́ tọlọ́run. Ah, ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. Gbogbo àwọn tó ń ṣàfarawé, tó ń ṣe tipátipá sẹ̀ kí kábíyèsí kó sọ ọmọ wọn di nǹkan tí ọmọ Naomi ń jẹ́, káwọn ọmọ náà, káwọn ọmọ yẹn máa jẹ́, àwọn ọmọ máa jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ò tiẹ̀ sọ pé kí Tadéníkàwò sùn náà. Wọ́n ní kí Tadéníkàwò pé kí kábíyèsí gbé fún àwọn ọmọ tiwọn níbi tán kọjá ààyè wọn dé. Ashley wá, ó ní Adé kìíní kan Amákin wá àbí kí ló ń jẹ́, pé òun ni ó máa represent Crown Prince ní ààfin. Ashley, ìyá ìbejì àtọwọ́dá oní Canada. Ìyẹn náà sọ pé ìyẹn náà tún fẹ́ fi ìrú gbàbùkún. But kò ṣe é ṣe fún ẹ, wọ́n ṣe victimize ẹ̀. Kó bẹ̀rẹ̀ iṣẹ́ kìíní láàfin. Tó bá pé ó lè fi gbogbo ara wá dúró gidi gbà pé kán recognize ẹ pé ààfin yẹn pé òun náà nípa ń bẹ̀. Àtàwọn ọmọ ẹ̀. Ṣé rí pé wọ́n ń jìjẹ ibi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Wọ́n ní Naomi ò fi kan pé méjì, pé Naomi ti wá dé gidigba pé ìjọ tán bá rí ibi níbí ń wọlé. Wọ́n ní ó lọ mú, pé ó lọ print, ó print pé ó ti lọ gba divorce letter mẹ́fà. Ó fà pé kí lawyer lọ pín fún gbogbo àwọn olórí yẹn, pé òun ò fẹ́ rí kankan nínú wọn ní ààfin. Ẹ̀yin náà ní à, ṣe la gbọ́ bẹ́ẹ̀ o ní internet space. Wọ́n ní Naomi tìkálára rẹ̀ ló dúró bí akọni ẹlẹ́rù. Torí àti ẹ̀gbúrú bí kábíyèsí ò tí ẹ̀ dá sí ọ̀rọ̀ yìí. Wọ́n ní Naomi ló sọ wípé òun fẹ́ gba nǹkan tó jẹ́ ti òun, tó jẹ́ ìpín òun ní ààfin. Pé ìdí tó fi, tó ní kán lọ fún wọn ní divorce paper, kó olúkálùkù padà sí ilé ọkọ ẹ̀. Ilé ọkọ tòun lélẹ̀, ẹ má wá bàjẹ́, ẹ má bá ilé ọkọ òun jẹ́. Òun lòun ní nǹkan òun. Therefore, òun ò fẹ́ rí anybody ní ilé ọkọ òun. Kó olúkálùkù padà sí ilé ọkọ ẹ̀. Kán lọ máa ṣe process kíní ọmọ wọn nílé ọkọ wọn. Pé ilé ọkọ tòun lòun wà o. Anybody máa wá victimize òun ní ilé ọkọ òun. Òun ò fẹ́ rí wọn. Ó lóun ò fẹ́ rí wọn. Wọ́n ní lọ́yà Naomi ó ti lọ pín fún wọn ní lẹ́tà. Allegedly bá ṣe gbọ́. Wọ́n ní dúró sí ìbẹ̀rù sí. Wọ́n nígbà tí wọ́n pín lẹ́tà yẹn fún wọn, wọ́n ní gbogbo wọn pé kàyéfì ni. Wọ́n rò pé ọ̀rọ̀ eré ni. Pé wọ́n rò pé kábíyèsí náà ń bá fà. Pé kábíyèsí kọ́ this time around pé òun gangan gan, òun lòun fẹ́ gba ìpín òun. Òun fẹ́ kí, ó ní, ó lóun ò tiẹ̀ fẹ́ kí anybody bá òun du nǹkan òun. Ó lóun lòun ní nà. Ó jẹ́ kàyéfì fún wa. Pé òun lòun ní nǹkan òun, kó olúkálùkù kúrò ní ààfin yẹn. Wọ́n ń da òru mọ́ òun. Wọn ò jẹ́ kó òun sinmi nílé ọkọ òun. Wọ́n bá òun du ọkọ òun, òun lòun ní. Therefore, kó olúkálùkù kán bẹ̀rẹ̀ sí ní fọ́n dàgbé.
Allegedly, bá ṣe gbọ́ nìyẹn o. Wọ́n rò pé kábíyèsí náà bá fà á o. Ẹ̀yin èèyàn mi, ẹ rí pé ó ga pọ̀. Ẹ rí pé nǹkan kì í ẹsẹ̀ ràgò. Mo ní kí n fi tó wa létí, kẹ́ bá wa dá sí i. Wọ́n tẹ̀ tí ń dáhùn íńtánẹ́ẹ̀tì pé this time around, because wọ́n ti fún Naomi ní go ahead. Àtàwọn aríran, àtàwọn òkú ọ̀run, àtàwọn alààyè, gbogbo wọn, wọ́n ti sọ fún Naomi pé kóun ló máa gba ààfin ẹ̀ lẹ̀. Òun ló lè máa gba ara ẹ̀ lẹ̀ ńbẹ̀ yẹn, kó face àwọn babaláwo, mama aláwo wọn yẹn. Wọ́n ní kó face wọn. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá gbọ́rọ̀ yìí yẹ̀ wò, ẹ bá share, ẹ bá like, ẹ bá subscribe, ẹ fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa o. Láyọ̀ o.